Aláròye máa wí o.
Mi ò dupò gómìnà lẹ́ẹ̀kejì mọ́, èyí lohun tó fà á: Gómìnà Rivers. Siminalayi Fubara, ìyẹn gómìnà ìpínlẹ̀ Rivers tí gbogbo ayé ti rò wípé yóò ṣẹ́gun ọ̀gá rẹ̀ Nyesom Wike nígbà tó bá wọlé gómìnà ìpínlẹ̀ Rivers fún sáà kejì, ìyẹn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), ti wá kéde báyìí pé òun kò ní kópa níbi ìbò abẹ́lé gómìnà ẹgbẹ́ APC ìpínlẹ̀ náà mọ́. Nínú àtẹ̀jáde tóun fúnra rẹ̀ buwọ́ lù lọ́jọ́rùú Wednesday ogúnjọ́ oṣù karùn-ún yìí ló ti ní bó tilẹ̀ jẹ́ wípé òun kò jáde mọ́, ẹnikẹ́ni tí ẹgbẹ́ bá fà kalẹ̀ tàbí tí ó bá jáwé olúborí lòun yóò ṣàtìlẹ́yìn tó bá yẹ fún. Ó ní lẹ́yìn ìrònú jinlẹ̀ àti ìjíròrò pẹ̀lú àwọn ẹbí, ọ̀rẹ́ àtàwọn alájọṣe mi, mo ti gbé ìgbésẹ̀ tó nira àmọ́ tó ṣe pàtàkì láti yọwọ́ nínú ìdíje sípò gómìnà níbi ìbò abẹ́lé ẹgbẹ́ APC pẹ̀lú inú dídùn àti ìlérí láti ṣàtìlẹ́yìn fún ẹnikẹ́ni tí yóò bá ṣojú ẹgbẹ́ wa lásìkò ìbò ni mo fi ṣe ìpinnu yìí. Ọkùnrin gómìnà yìí ní Rivers gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó bí ju ẹnikẹ́ni lọ, àti pé nírú àkókò ẹlẹgẹ́ báyìí, àlàáfíà, ìdúróṣinṣin àti ìṣọ̀kan ìlú náà gbọ́dọ̀ jẹ́ ohun tí yóò jẹ ẹnikẹ́ni lógún ju ìfẹ́ ọkàn wọn lọ. Ó ní ìpinnu tó ti ọkàn òun wá ní nítorí ìfẹ́ tóun ní sí ìpínlẹ̀ òun ló jẹ́ kí òun juwọ́ sílẹ̀ nínú eré ìje náà, kì í ṣe ọ̀rọ̀ wípé ẹnìkan fipá mú òun. Bẹ́ẹ̀ ló wáá dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn rẹ̀ fún gbogbo ìlàkàkà wọn àti gbogbo àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fún un nídìí òṣèlú. Ó lóun fi ń dá wọn lójú pé ìgbàgbọ́ tí wọ́n ní nínú òun àti òdodo tí wọ́n ṣe pẹ̀lú òun kò já sásán. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun kò ní fẹ́ káwọn èèyàn máa rí ìdákẹ́jẹ́jẹ́ òun látàrí gbogbo wàhálà tóun ń là kọjá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí ìbẹ̀rùbojo, ṣùgbọ́n tó jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ yòówù tóun bá ń gbé, òun máa ń ní ìpínlẹ̀ Rivers àtàwọn èèyàn inú rẹ̀ lọ́kàn ní tòun. Mo mọrú ìjákulẹ̀, ìbínú àti ìrora tí ọ̀pọ̀lọpọ̀ yín lè ní lórí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa ni a ti ṣe sílẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ wípé ẹ̀mí ìfọkàntán yín kò ní já sásán. Mo mọ̀ọ́mọ̀ dákẹ́ jẹ́jẹ́ lásìkò yìí ni, ó sì nídìí, ṣùgbọ́n nítorí ìfẹ́ àwọn èèyàn wa àti ìpínlẹ̀ wa tí mo ní lọ́kàn ni. Ẹ jẹ́ kó di mímọ̀ wípé mo juwọ́ sílẹ̀ nínú ìdíje sípò ẹni tí yóò dupò gómìnà ìpínlẹ̀ Rivers lẹ́gbẹ́ APC látara ìfọkànsìn àti ìgbàgbọ́ mi lórí kí ìpínlẹ̀ Rivers ó lè tẹ̀síwájú nínú àlàáfíà àti ìṣọ̀kan, kì í ṣe látara pé mo jẹ́ ojo tàbí pé ẹ̀rù ń bà mí. Fubara tó fi òwe gbé ọ̀rọ̀ rẹ̀ nídìí yìí ní kì í ṣe gbogbo ohun tójú ọdẹ bá rí níjù ló ń délé ròyìn, nítorí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ wípé ìwọ̀nba díẹ̀ ni ọ̀rọ̀ tóun lè sọ níta gbangba. Ó ní ọ̀rọ̀ wípé òun kò pariwo síta kì í ṣe ti wípé òun jẹ́ ojo, ṣùgbọ́n òun lo làákàyè ni nítorí kí àlàáfíà ó lè jọba. Ó tọ́ kí a sọ wípé mo fojú winá gidi gan ni, mo sì gbé àwọn ìgbésẹ̀ tó nira kan, ṣùgbọ́n ìfẹ́ mi fún ìpínlẹ̀ Rivers ga ju ohunkóhun lọ. Ọkùnrin tó tinú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú tó wà nípò yìí wá dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ APC fún àǹfààní àti àtìlẹ́yìn tí wọ́n fún un nínú ìrìn àjò rẹ̀ nídìí òṣèlú, tí ó sì tún dúpẹ́ lọ́wọ́ Tinubu náà fún àtìlẹ́yìn àti ọ̀rọ̀ ìyànjú rẹ̀ gbogbo. Bákan náà ló rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn láti dúró ṣinṣin gẹ́gẹ́ bí akitiyan ṣe ń tẹ̀síwájú láti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ APC tó wà ní ìṣọ̀kan tó sì lágbára dáadáa. Ó ní pẹ̀lú bí òun kò ṣe ní láǹfààní láti ṣe gómìnà ní sáà kejì, síbẹ̀ gbogbo ara lòun yóò fi sin àwọn ènìyàn ìpínlẹ̀ Rivers títí tóun yóò fi parí ìjọba òun nípò gómìnà. Ká rántí pé ẹ̀ẹ̀kan kò ṣojú mímu láàrin gómìnà yìí àti ọ̀gá rẹ̀ tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ náà, Nyesom Wike. Látìgbà tí wàhálà sì ti bẹ̀rẹ̀ láàrin ọ̀gá àti ọmọọṣẹ́ rẹ̀ nídìí òṣèlú yìí ní eku kò ti ké bí eku, tí ẹyẹ kò sì ké bí ẹyẹ láàrin àwọn ìgbìmọ̀ aláṣẹ nípínlẹ̀ Rivers. Ojoojúmọ́ ni àwọn aṣòfin tó wà nípò tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún Wike fi ń dúnkookò mọ́ gómìnà yìí pé àwọn máa yọ nípò ni. Lórí èyí náà ni wọ́n wà tí ààrẹ Tinubu fi júwe ilé fún Fubara àti igbákejì rẹ̀ àtàwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers lóṣù kẹta ọdún 2025. Ọ̀gágun-fẹ̀yìntì Ibok Ete ní ààrẹ ní kó máa ṣàkóso ìpínlẹ̀ náà ní gbogbo àsìkò yìí, ṣùgbọ́n tí ààrẹ padà foríjì Fubara àti gbogbo àwọn tó dá dúró lẹ́yìn oṣù 6, ó ní kí gbogbo wọn padà sípò wọn. Ọ̀rọ̀ ṣe bí ẹni fẹ́ parí díẹ̀ láàrin Fubara àti ọ̀gá rẹ̀ Wike nígbà náà, àmọ́ inú èyí ni wọ́n wà nígbà tí Fubara fi ẹgbẹ́ òṣèlú PDP tó gbé e dépò sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC láì bùn Wike gbọ́. Níbẹ̀ ni ìkùnsínú tuntun míì tún ti bẹ̀rẹ̀.
Tí Wike sì ń fi òwe sọ̀rọ̀ kiri pé àwọn kò ní ṣiṣẹ́ tàbí ṣe àtìlẹ́yìn fún ẹnìkan tó bá lóun máa ṣe sáà kejì nípò gómìnà nípínlẹ̀ Rivers. Bákan náà ni àwọn tó mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àdéhùn tó wà láàrin Wike àti Fubara nígbà tí wọ́n lọ rí Ààrẹ Tinubu lọ́jọ́sí ni wípé ọkùnrin náà kò nílò ju sáà kan nípò, àti pé Wike yóò yan ẹlòmíín tí yóò dupò gómìnà nínú ẹgbẹ́ náà. Ní báyìí, ọ̀kan nínú àwọn alátìlẹyìn Wike tó súnmọ́ bíi iṣan ọrùn tí wọ́n sì tún jọ dòwò pọ̀, Kingsley Chinda, ni wọ́n fà kalẹ̀ pé yóò dupò gómìnà nínú ẹgbẹ́ APC nípínlẹ̀ Rivers. Ohun tí àwọn amòye sì ń sọ ni wípé ṣé kìí ṣe wípé ohun tó dà wọ́n pọ̀ ni yóò tún tú wọn ká tí ọkùnrin náà bá dépò àṣẹ? Ó dìgbà náà làwọn míín tún sọ. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.